Àṣírí ńlá leléyìí o. Wòlíì tú àṣírí ńlá nípa ọ̀rọ̀ Portable. Èyí lohun táwọn èèyàn ṣe fún Queen Dami nítorí Portable. Portable pariwo, ẹ bá mi bẹ Fẹ́mi Fálànà kó wáá ṣàgbẹjọ́rò mi o. Pẹ́pẹ́yẹ yóò pọnmọ lọ́jọ́ Sátidé ní Tanzania. Àwọn ọmọ Nàìjíríà ti ń gbórí wọlé fúngbéyàwó ọmọ Ìyábọ̀ Òjó. Fáyọ̀ṣe bẹ Dàpọ̀ Abíọ́dún láti dáríjì Portable. Tóyìn Abraham lòun ò wá Nàìjíríà mọ́ o. Èyí lohun tó fà á. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Wòlíì kan ti jáde o, tó sì ti ṣe àwọn àlàyé kan nípa ọmọkùnrin olórin táwọn ọlọ́pàá ń wá lọ́wọ́lọ́wọ́ báyìí, Habeeb Òkìkíọlá Ọlálọ́mí. Ọkùnrin tó pera ẹ̀ ní bàbá àṣírí ìràwọ̀ yìí sọ pé ọ̀rọ̀ Portable kì í ṣojú lásán rárá. Ó ní í ṣe ló yẹ káwọn èèyàn dìde sọ́rọ̀ ẹ̀ tí wọ́n bá fẹ́ kó bọ́nú wàhálà tó kó rẹ̀ sí yìí. Wòlíì yìí sọ pé wọ́n kàn ń sọ̀rọ̀ sọmọkùnrin náà ni, kì í ṣẹjọ́ rẹ̀. Ó láwọn àṣírí kan wà lórí ọ̀rọ̀ ọmọkùnrin yìí. Ó ṣàlàyé pé wọ́nranwọ̀nran tí Portable ń ṣe tó máa ń sọ pé òun ṣe gbá, òun ṣàwo kò jẹ́ kó mọ̀ pé kò mọ nǹkan kan pẹ̀lú bó ṣe máa ń sọ pé òun jáde tó. Wòlíì yìí ni, mo fẹ́ sọ àwọn àṣírí kan fún yín pa Portable o. Ṣé ẹ rí gbogbo wọ́nranwọ̀nran tó ń ṣe yẹn kì í ṣẹjọ́ ẹ̀ rárá. Àwọn oògùn tó ṣe kó lè lókìkí, kíràwọ̀ rẹ̀ lè búyọ ló ń dà á láàmú. Wèrè wà nínú ohun tí wọ́n lò fún un, kò sì ṣe àwọn ètùtù tó yẹ kó ṣe bó ṣe yẹ kó ṣe wọ́n. Èyí ló fà á tó fi máa ń ṣe bíi wèrè tó sì máa ń ṣe wọ́nranwọ̀nran. Olúwa ló fi àṣírí yìí hàn mí o. Nǹkan kejì ni pé ìyàwó Aláàfin tí Portable fẹ́, èèyàn lásán kì í fẹ́yàwó ọba. Béèyàn lásán bá sì gbàyàwó ọba, ó láwọn ohun tó yẹ kó ṣe. Ṣùgbọ́n Portable kan gbobìnrin yìí lásán tiẹ̀ ni, kò ṣàwọn ohun tó yẹ kó ṣe kó tó máa ṣàbálẹ̀ lórí bí ẹyin. Kò yẹ kí Portable fẹ́ Dami rárá, ṣùgbọ́n ara gánragànran tá à ń sọ nípa Portable ló gbé e dọ́dọ̀ Dami. Ó tún fẹ́ tán, ó tún ń lẹ́nu pé òun fẹ́ yàwó ọba. Wọn ò kì í ṣe bẹ́ẹ̀ ńlẹ̀ Yorùbá, nítorí oníkálukú ló ní ẹlẹ́dàá tiẹ̀. Nǹkan kẹta ni àwọn tí Portable ti fìyà jẹ. Àwọn ẹlẹ́dàá wọn ló dìde tó ń gbẹ̀san. Lára àwọn pásítọ̀ tí Portable gbá létí wà ńbẹ̀, àtàwọn àìníye àwọn èèyàn tí Portable ti fọwọ́ ọlá gbá lójú. Ó wáá bẹ gómìnà Dàpọ̀ Abíọ́dún láti ṣíjú àánú wo ọmọkùnrin náà. Ó lóun kò ní kí wọ́n má fìyà tó tọ́ jẹ o, ṣùgbọ́n kí wọ́n dáríjì. Bọ́rọ̀ rẹ̀ bá sì jẹ mọ́ kó sanwó ìtanràn, kí wọ́n jẹ́ kó san án, ṣùgbọ́n kí wọ́n bá a wí níwọ̀nba kó má bàa jábọ́. Tẹ́ ò bá gbàgbé, gbogbo ìgbà ní Portable pàápàá máa ń pera ẹ̀ ní wèrè olórin, tó sì máa ń sọ pé oṣólẹ̀ ti wà òkè, òun kò ṣoògùn owó, òun ò sì ṣe yahoo. Àwọn tó mọ̀ ń pa eléyìí sọ pé kò sí béèyàn ṣe lè ṣoògùn òkìkí tàbí oṣólẹ̀ tí kò ní rí àwọn tí ó máa tìdí rẹ̀ yọ. Bákan náà ni Portable máa ń pariwo ńgbà tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ Dami pé òun gbàyàwó ọba, tó ní ọba lòun náà, òun nìkan lòun sì lè fẹ́yàwó ọba. Bẹ́ẹ̀ ló máa ń fi ọba aládé tó ti papòdà yìí wọ́lẹ̀ nínú àwọn ọ̀rọ̀ tó máa ń sọ, pàápàá jùlọ bíjà bá ti dé láàrin òun àtọmọbìnrin yìí. Fẹ́ni tó bá rántí, ọdún tó kọjá ni Portable gbá ìránṣẹ́ Ọlọ́run kan létí, tó ní ọkùnrin náà wá ń wàásù níwájú ilé ìgbafẹ́ òun láàárọ̀ kùtùkùtù, tó sì ń dí àwọn oníbàárà òun lọ́wọ́. Ọ̀pọ̀ àwọn èèyàn tí wọ́n rí eléyìí ni wọ́n ní kí ọmọkùnrin olórin tó tún máa ń pera ẹ̀ ní Ikọ̀ of Africa yìí lọ tọrọ àforíjì lọ́dọ̀ ìránṣẹ́ Ọlọ́run yìí, ṣùgbọ́n tí ò sí ìdánilójú pé ó ṣe bẹ́ẹ̀. Lára nǹkan míì táwọn èèyàn tún sọ pé ó ṣàkóbá fún Portable ní ti ẹ̀sín tó fi Queen Dami, ìyàwó Aláàfin tó fẹ́ náà ṣe. Èpè tí ò ṣeé máa sọ jáde lọmọbìnrin yìí ṣẹ́ fún un lẹ́yìn tí Portable tú gbogbo àṣírí rẹ̀ síta. Bákan náà ló ní ọmọkùnrin olórin yìí máa na gàmúṣòro níbi tó bá wà ní. Bá ò bá sì ní í purọ́, ọ̀pọ̀ ohun tíyàwó kábíyèsí tẹ́lẹ̀ náà sọ pé ó máa ṣẹlẹ̀ sọmọkùnrin yìí ló ti ń ṣẹlẹ̀ sí báyìí. Ń làwọn èèyàn bá fi ń sọ pé àfọwọ́fà àti ẹnu ló kó bá a. Wọ́n lépè tí Queen Dami gbéṣẹ́ ló ń ṣiṣẹ́ lára ẹ̀ báyìí. Èyí lohun táwọn èèyàn ṣe fún Queen Dami nítorí Portable. Òwe Yorùbá kan ló sọ pé bí ẹ̀kẹ́ ọmọ ẹranko ò bá bàjẹ́, ẹ̀kẹ́ ọmọ èèyàn ò ní dùn. Bọ́rọ̀ ṣe dà fún Queen Dami tí í ṣe olórí láàfin Ọ̀yọ́ tẹ́lẹ̀ tí Portable náà fẹ́ tó sì ti kọ̀ sílẹ̀ báyìí nìyí. Ìdí ni pé níṣe làwọn olólùfẹ́ rẹ̀, pàápàá àwọn alátìlẹyìn rẹ̀ lórí ayélujára bẹ̀rẹ̀ sí ṣùgbà rẹ̀, tí wọ́n sì ń sọ pọ́lọ́run ti jà fún un lórí ohun gbogbo tí Portable ṣe fún un. Ọmọbìnrin náà ló jáde ní bí ọjọ́ 2 sẹ́yìn láti ṣètò lórí ayélujára èyí tí wọ́n ń pè ní live program pẹ̀lú àwọn olólùfẹ́ rẹ̀ kan. Ìyàlẹ́nu ló sì jẹ́ pé báwọn èèyàn ṣe ń bọ́mọbìnrin náà dúpẹ́ pó ti kúrò lọ́ọ̀dẹ̀ Portable ni wọ́n bẹ̀rẹ̀ sí í fún un lẹ́bùn lóríṣìíríṣìí lórí ayélujára.
Nígbà tó lójú ó sì fi ṣẹ́ ẹ, béèyàn bá ka iye owó tí ẹ̀bùn tí wọ́n fún un yìí kú sí, tọ̀hún yóò kà tó mílíọ̀nù lọ́nà 40 náírà. Wọ́n ní kí Queen Dami lọ́ọ́ fowó yìí bẹ̀rẹ̀ òwò, kó sì gbàgbé nípa Portable pátápátá. Àwọn kan ní Ọlọ́run fúnra ẹ̀ ló gbèjà rẹ̀. Bẹ́ẹ̀ làwọn kan sọ pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí Portable báyìí fi hàn pé ọmọkùnrin náà ló jẹ̀bi ayaba tẹ́lẹ̀ yìí. Orin ọ̀tẹ̀ lóríṣiríṣi ni Queen Dami náà ń gbé síbi fídíò oríṣiríṣi tó ń ṣe lórí ayélujára láti fi ṣe yegede sí ọmọkùnrin olórin yìí. Ẹ bá mi bẹ Fẹ́mi Fálànà kó wáá ṣàgbẹjọ́rò mi, Portable pariwo. Portable olórin ti tún gbọ́rọ̀ míì jáde o. Ó sì jọ pé ó ti tẹ́tí sí àmọ̀ràn táwọn kan gbà á pé pẹ̀lú gbogbo ohun tó wà ńlẹ̀ yìí, ó máa nílò agbẹjọ́rò tó mú lẹ́nu bí abẹ tí ó gbẹ́jọ́ rẹ̀ rò wájú adájọ́, nítorí bó gbọ́n bí ifá tó mọ̀ bí ọ̀pẹ̀lẹ̀, kò sí kọ́rọ̀ rẹ̀ má dé kóòtù. Èyí lọmọkùnrin olórin náà rò papọ̀ tó fi lóun wá agbẹjọ́rò tí ó dúró fóun. Ó ní lọ́ọ̀yà tóun wá gbọ́dọ̀ láyà dáadáa bíi kìnìún tó sì mú lẹ́nu bí abẹ. Ṣùgbọ́n inú apẹ̀rẹ̀ tọmọkùnrin náà ti fẹ́ yàn kọ́ ga jù lọ fíofío ni o. Òkòbó Portable ò bímọ sítòsí tí wọ́n ó ti rí wò bóyá tiẹ̀ ní tàbí bẹ́ẹ̀ kọ́. Àgbà agbẹjọ́rò tó tún jẹ́ àjìjàgbara ni Fẹ́mi Fálànà ní Portable lòun fẹ́ gbà gẹ́gẹ́ bí agbẹjọ́rò òun. Ó nínú òun yóò dùn bí bàbá náà bá lè dúró fóun ní kóòtù. Nínú ọ̀rọ̀ tí Portable gbé jáde sórí ìkànnì rẹ̀ ló ti sọ pé, Ọlọ́run o, mo nílò èèyàn tó láyà dáadáa tí kì í bẹ̀rù. Mo fẹ́ èèyàn bíi Dádì Fálànà, ọkùnrin tó máa ń jà fáwọn èèyàn yẹn láti dúró fún mi. Ìfálànà. Báyìí ni Portable ṣe kọ. Ṣùgbọ́n yẹ̀yẹ́ lọ́pọ̀ àwọn èèyàn ń fọmọkùnrin yìí ṣe. Wọ́n ní kò dúró sítòsí, àti pé bí Fálànà bá tún dúró fún un tán tí wọ́n bá tú sílẹ̀, bàbá náà ló kù tí ó máa fi tayín, tí ó máa bú bàbá oníbàbà. Wọ́n ní ṣe bí Ọlámídé náà ṣe ràn lọ́wọ́ nìyẹn tó jẹ̀bi ló fi padà sùn. Fáyọ̀ṣe bẹ Dàpọ̀ Abíọ́dún láti dáríjì Portable. Ṣé òwe Yorùbá kan ló sọ pé béèyàn bá ń gúnyán fún gbogbo ìlú, yóò lọ́tàá tiẹ̀, béèyàn sì ń sọ̀kò sí gbogbo ìlú, yóò lọ́rẹ̀ẹ́ tiẹ̀. Èyí ló dífá fún àbúrò gómìnà ìpínlẹ̀ Èkìtì tẹ́lẹ̀, Isaac Fáyọ̀ṣe. Ọkùnrin náà ti rawọ́ ẹ̀bẹ̀ sí gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, pé kó ṣíjú àánú wo ọmọkùnrin olórin yìí, kó má ṣe bó ti tó fún un. Ó láwọn ìmukúmu tó ń mu ló ń dà lórí irú tó fi ń ṣìwàhù, àti pé ó nílò láti lọ sílé tí wọ́n ti ń tọ́jú àwọn tóògùn olóró ti fẹ́ sọ dìdàkudà. Ọkùnrin náà ní, iṣẹ́ tí mo fẹ́ rán yìí lọ sọ́dọ̀ gómìnà Dàpọ̀ Abíọ́dún. Ọ̀pọ̀ èèyàn ni ò mọ̀ pẹ́gbọ́n mi dáadáa ni wọ́n. Bọ̀dá Dàpọ̀, ẹ jọ̀ọ́, ẹ̀gbọ́n mi, ẹ dáríjì Sàṣùṣe. Ọmọ yẹn nílò ẹni tó máa tọ́ sọ́nà. Ó nílò láti lọ síbi tí wọ́n máa ti ṣàtúnṣe sáyé ẹ̀. Ó ní èrò rere lọ́kàn, ṣùgbọ́n gàràgàrà ẹ̀ ló ń kó bá a. Mò ń bẹ̀ yín lórúkọ Sàṣù àbúrò mi àtọmọ mi tuntun. Ẹ jọ̀wọ́ ẹ dáríjì. Ìjọba ìpínlẹ̀ Ògùn, ẹ jọ̀wọ́ ẹ dáríjì. Iléeṣẹ́ tó ń mójútó ààtò ìlú, ẹ jọ̀wọ́ ẹ dáríjì. Mò ń bẹ̀bẹ̀ lórúkọ rẹ̀, ẹ jọ̀wọ́ ẹ dáríjì. Òun pàápàá ti rí àṣìṣe rẹ̀, ó ti ń rù pàápàá, ó sì ti ń wojú Ọlọ́run. Àwọn míì, nǹkan tí wọ́n nílò ní ìfẹ́, láti nawọ́ ìfẹ́ sí wọn. Àwọn míì nílò ọwọ́ líle, ṣùgbọ́n òun nílò ìfẹ́. Mo rò pé ohun tó nílò ń tiẹ̀ nìyẹn. Ẹ jọ̀wọ́, ẹ̀gbọ́n mi, gómìnà mi, mo nífẹ̀ẹ́ yín gan. Mo mọ̀ pé èèyàn dáadáa ni yín, ìwà yín dáa. Ẹ jọ̀wọ́, ẹ dáríjì. Mo bẹ̀ yín ni. Kódà mo máa gba béèlì rẹ̀ tí màá ṣe onídùúró fún un. Mo bẹ̀ yín, ẹ jọ̀wọ́, ẹ dáríjì Portable. Bẹ́ẹ̀ ni àbúrò Fáyọ̀ṣe sọ. Pẹ́pẹ́yẹ yóò pọnmọ lọ́jọ́ Sátidé ní Tanzania. Àwọn ọmọ Yorùbá ti ń gborí wọlé fúngbéyàwó ọmọ Ìyábọ̀ Òjó. Ìmúra tí kì í ṣe kékeré ló ti ń lọ lọ́wọ́ báyìí lórílẹ̀‐èdè Tanzania fáyẹyẹ ìgbéyàwó apá kejì fún Priscilla, ọmọ òṣèré ilé wa ní Ìyábọ̀ Òjó. Bẹ́ẹ̀ ṣe ń ka ìròyìn yìí, ọ̀pọ̀ àwọn èèyàn tí wọ́n ní ipa kan tàbómìín láti kó lórí ayẹyẹ ìgbéyàwó náà ni wọ́n ti ń dé sórílẹ̀‐èdè náà láti Nàìjíríà, tó fi máwọn ọ̀rẹ́ Ìyábọ̀ Òjó kọ̀ọ̀kan. Lára wọn ni ẹni tí yóò múra fún ìyàwó ọ̀ṣìngín àtàwọn tí wọ́n mójútó ohun tó máa ṣe sórí. Ọ̀kan nínú àwọn tí ó wọṣọ fún ìyàwó tí wọ́n ó sì ṣerun rẹ̀ tí wọ́n porúkọ rẹ̀ ní Emmanuel ló kọ́kọ́ dé sí orílẹ̀-èdè náà lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ 11 oṣù yìí. Ìyábọ̀ Òjó àtàwọn ẹbí ọkọ ìyàwó ni wọ́n wá kí káàbọ̀. Kì í ṣe pé ọkùnrin yìí wá lásán bẹ́ẹ̀ o. Àwọn àpótí aṣọ lóríṣiríṣiì tíyàwó máa wọ̀ àti tìyá ìyàwó ni wọ́n gbé wá.
Bákan náà lobìnrin tó gbajúmọ̀ tó máa ń bá wọn ṣerun lóríṣìíríṣìí àrà tó tún jọ̀rẹ́ fúnyàwó Chioma náà sì balẹ̀ gùdẹ̀ sórílẹ̀‐èdè Tanzania. Aago 4:30 ìdájí lọmọbìnrin yìí débẹ̀. Ìyábọ̀ Òjó àtọ̀kan nínú àwọn ẹ̀gbọ́n ọkọ ìyàwó ni wọ́n lọ́ọ́ pàdé rẹ̀ tí wọ́n sì kí káàbọ̀ sórílẹ̀‐èdè náà. Àwọn tó mọ bó ṣe ń lọ sọ pé níṣe làwọn mọ̀lẹ́bí ọkọ ń lọ sọ́tùn-ún sósì láti ṣètò gbogbo kó tóó dọjọ́ Àbámẹ́ta Sátidé táyẹyẹ náà yóò wáyé. A gbọ́ pé gbọ̀ngàn ńlá tó lè gbọ̀pọ̀ èrò tó sì dáa ni wọ́n ti gbà láti lè jẹ́ kóhun gbogbo lọ dáadáa kó sì rọrùn fáwọn àlejò wọn. Akéde Àríyá gbọ́ pé ó ṣeé ṣe káwọn ọ̀rẹ́ Ìyábọ̀ Òjó míì tún darapọ̀ mọ́ wọn. A gbọ́ pé ohun tó fa ìdíwọ́ díẹ̀ fún ọ̀pọ̀ wọn ni bí wọn ò ṣe tètè rí ọ̀rọ̀ físà yanjú. Òṣèré ilé wa Tóyìn Abraham pàápàá fìdí eléyìí múlẹ̀ ńgbà tó dé. Ó lóun ti fẹ́ wá ṣáájú àsìkò yìí, ṣùgbọ́n ìwé ìrìnnà ló fa ìdádúró. Tóyìn Abraham ní Tanzania lòun yóò máa gbé báyìí o. Gbogbo ayé ni òṣèré ilé wa Tóyìn Abraham jẹ́ lórílẹ̀‐èdè Tanzania báyìí. Ọ̀hún sì ti gbádùn mọ́ ọ lọ́wọ́ ọjọ́ tó débẹ̀ náà tó fi kọ́ sórí ìkànnì rẹ̀ pé kí wọ́n má retí òun ní Nàìjíríà mọ́ o. Ó lóun ti tẹ̀pa sórílẹ̀‐èdè Tanzania. Ń làwọn olólùfẹ́ rẹ̀ bá ń fi ṣe yẹ̀yẹ́ pé bàbá rẹ̀ ló máa wáá fi ẹgbàá lé ẹ padà sílé. Tẹ́ ò bá gbàgbé, Ìyábọ̀ Òjó ti sọ ṣáájú pé ayẹyẹ ọ̀nà márùn-ún làwọn máa ṣe fún ìgbéyàwó náà. Èyí tí wọ́n fẹ́ẹ́ ṣe ṣìkejì lórílẹ̀‐èdè Tanzania ni yóò wáyé ní Sátidé òpin ọ̀sẹ̀ yìí. Lẹ́yìn náà ní ti orílẹ̀‐èdè Nàìjíríà yóò ṣẹ̀ṣẹ̀ wáá wáyé. Gbogbo bó bá ṣe ń lọ, Akéde Àríyá yóò máa fi tó yín létí. Ẹ kú ìkàlẹ̀.